Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Orí mi ò ní yàbàrí àwìn.
Àdúrà ńlá.
Ó yá, wọ́n ti ń gbé ní ajé jáde, iṣẹ́ ajé jáde. Lọ́wọ́ sókè. Ṣé pé bọ́lá ń bá wà lókè, mo máa rájẹ́ lò.
Ọlọ́run bá wà lókè, èmi arájé lò.
Mo máa rájẹ́ lò.
Màá rájé lò.
Sọ pé mo máa rájẹ́ lò.
Màá rájé lò.
Ó yá, pariwo, sọ pé ajé.
Ajé.
Owó. Máa bọ̀ lọ́dọ̀ mi.
Máa bọ̀ lọ́dọ̀ tèmi.
Dárúkọ rẹ̀ sí, dárúkọ rẹ̀, sọ pé ajé.
Dárúkọ wá sí Yínká.
Owó.
Máa bọ̀ lọ́dọ̀ mi.
Máa bọ̀ lọ́dọ̀. Ẹ jẹ́ pé ká sún sẹ́yìn. Tí bàbá bá ti sọ̀ kalẹ̀, gbogbo ètò máa bẹ̀rẹ̀ wá bẹ̀rẹ̀ sí wọ́n. Sọ pé màmá jẹ́dẹ́lé. Ajé tuntun ni máa mú délé. Ẹ̀rọ kan sí látòrí bàbá wa. Ọba Lúfẹ̀. Àti gbogbo ládéládé. Owó tuntun lónìí. Sí ẹ̀sọ̀ ṣàdúrà. Gbogbo ara jẹ́jẹ́ o.
Màrájé fi ṣèyàn lóore.
Àkí màmá wa Ìyálájé Tóyìn Kọ́ládé.
Tó bá ti jọ́rọ̀ ajé, kò sí complain lọ́rọ̀ mi. Màmá wa Tóyìn, Princess Tóyìn Kọ́ládé Akínyìn, Ìyálájé of the universe.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́ Ẹjọ́, ẹjọ́.
Ẹ sọ pé kábíyèsí o. Ẹ pariwo pé kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ sọ pé kábíyèsí o. Ẹ máa ṣe kábíyèsí o.
Ọjà ìdíje fẹ́kùn àdínníjẹgbẹ́ lọ ajé mo pè kò wá jẹ́.
Bàbá ń kí gbogbo wa.
Kò wá jẹ́ mi.
Bàbá ń kí gbogbo wa.
Ìpàdé olókùn
Bàbá ń kí gbogbo wa. Ẹ ṣe kábíyèsí o. Bàbá ń kí gbogbo wa. Bàbá ń ṣàdúrà bá a ṣàdúrà. Bàbá ń ṣàdúrà bá a
Ògùn náà pè nígbà wo àjà náà mọ́ tipẹ́tipẹ́. Ògùn náà pè nígbà wo àjà náà mọ́ tipẹ́.
Mr. G, engineer, please, can you break it down, please? Hey, Joe, please, we need some decorum right now. Please, let there be perfect silence.
Ẹ jọ̀ọ́.
Olòmíràn sí ọ, ojúmọ́ rẹ ló máa mọ́ ọ, ọ̀nì rẹ ló máa bọ́ sáyé rẹ, okun ayé ní jámọ́ ọ lọ́wọ́, ayé rà bínú rẹ o, wàá jó pẹ́, wàá yọ̀ pẹ́, Ọlọ́run àfìgbàdì Ọlọ́run, ọdún ayọ̀ la máa máa ṣe o bàbá.
Àwọn olóyè àgbà.
Ọba Lẹ́ṣù Ọbàtálá.
Àgbàdùdú awo ifọ̀ ojíire lónìí, olójó abàlẹ̀gùsì mímí ọjọ́ mi èrè èdò erin bímọ takuntakun, ọmọdé ilé-Ifẹ̀ wọn ìgbéná kárí ìyá àgbààgbà Ifẹ̀ wọn sùn kájìrìn wọjà ọ̀bànú àtọ́rọ̀ orúkọ tí wọ́n pàṣẹ àgùntàn ló bí yèyé rẹ̀ agbára jọ ọpásọ̀jẹ̀ ìjùmọ̀ mẹ́kùn ìgbà pátá ọmọ orí ikọ̀ mẹ́ẹ̀gbẹ́ aláké ọmọ òwò kò jẹ̀bú ọmọ ògòrò nígbà ọmọ òkò wọn fi akọ̀tún bẹ́ẹ̀bẹ́ẹ́ àyìnbó ló máa fi sí lórí àwọn ni àṣolúfẹ́ fọ́jọ́ kìíní àná wàá dúpẹ́ bàbá gbogbo òwúro tó bá ti wú fún kàró òdìrò là á mọ ẹni ó bá dẹ̀ wọ́n lè pè náà á mọ ẹni rẹ̀ á gùn bàbá. À ń kéré tó onífẹ̀ẹ́ Ọọ̀ni, à ń dá sikiti kátẹ́rí, à ń ródọ̀dọ̀dọ̀ kátẹ́fà elúkélú ọlákọ́lá kan kọ́lá Ọọ̀ni okùn tókùn tókùn yèmí dèrègbé yèmí dèrègbé náà ń polókun yèmí dèrègbé náà ń pọ́ lọ́sà ó ní kàrán nìbú kàrán lòró ìgbọ̀gbọ̀ lọ́wọ́ yọ jorí ìgbọ̀gbọ̀ mọ̀yọ̀pọ̀ yẹ́yọ̀ gọ́mọ̀ tèmi yọ tèmi yọ làkọ́ ké à ń kéré jọta gómọ̀ yọrí wà yọrí sówó wà yọrí sáyọ̀ ẹran mẹ́ta lọ́dẹ̀ ẹ̀ pa ọdẹ ẹ̀ pasán ọdẹ ẹ̀ pòfo ọdẹ ẹ̀ pàdánù òní bá ń pasán òní bá ń pòfo òní bá ń pàdánù ọ̀nà òbí tiẹ̀ sílẹ̀ gbọ́ tiẹ̀ lẹ́lẹ́ni Elédùmarè ní gbọ́ tiwọn ìyẹn ló dé bá kẹ̀mí lẹ́ńkẹ́ kó ń sáwúrè lọ àwòyè ẹ̀mí lẹ́ńkẹ́ adé o aráàlú àwòyè oyè rẹ̀ ala máa báre nímọ̀dé òwúrọ̀ gbogbo àwọn ẹni tó wá lẹ́kọ̀ọ́ ni níbikíbi tó ti wá láyọ̀ náà débí láyọ̀ náà máa padà dọ́hùn padà láàmọ́dún ohun dùnú ohun ayọ̀ ọdún àtújù báyìí lọ okó ọdún okó oro.
Ilé bitibiti re àgàdì bí àtọwọ́ àlàbòsùn àtùpà àtú ìlara o ẹkú ọrọ̀ ẹkú ọdún o ọdọọdún lóró làwọ́ tọrọ ọdọọdún lóró pọ̀nà àjọ̀dún àríyé mọ́tè ẹyẹ orí òwú ọ̀fẹ́sọdún ní yà sẹ̀mírí o. Wóórí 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 ọ̀tún lè fẹ́ àfijọ́ òsì lè fẹ́ àfijọ́ adé apẹ́ lórí ìgbàdún ọdún kan olùkàràkàkà ìyá sẹ́gun ọ̀tá ìyá eré yìí òdì ọ̀tá ilé ẹkú tòkú ẹkú wọ́n ní màtí fẹ́ tẹ̀ ní máa jákàrà rẹ̀. Wóórí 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 àwọn tá a ti sè wá wá sè onínànà oníkòkò.
Wóórí aláṣẹ òrìṣà. Wóórí aláṣẹ òrìṣà. Bẹ́ẹ̀ bá fẹ́ kú sí ọmọ àfihàn. Bẹ́ẹ̀ fẹ́ já sí àfin. Òpó láti rìgì mọ́lẹ̀. Aboyún lé wọn máa bí tibí sílé. Àgànfẹ̀ wọn tọwọ́ àlàbòsù. Ayé ní sọ́sọ́ ní mọ̀kó. Olúgbó wọn kì í kọ́ wọn alákẹ́dùn. Iná kọ̀kọ̀ kì í kọ́ wọn odò. Ayé ò ní kọ́ yín o. Agbá nìkan ṣe gbó. Ìjòkù kì í nìkan ṣe ọ̀dẹ̀. Kéékèèké nìkan sòdí Ọ̀yọ́. Èèyàn rẹ̀ ò ní wọ́n yín bàbá. Ẹ̀pẹ́ lórí oko. Ẹ lọ àpèrè pẹ́ jìnnà. Olú ọ̀rọ̀ mi orógí ogi ọ̀nà àpò mi. Ẹlẹ́mẹ̀rẹ̀ jẹgẹ̀ lápá bàtà. Ẹ̀fúùfù gbàràwé làpòdò tó sàn. Ìlọ́kùnrin lóbìnrin ọmọdé àgbàlagbà tó bá ti ń jí tó perí lẹ́ẹ̀dá kí a máa rù kí a máa bẹ o. Korokodo ayé kó máa lù fún ọjọ́ o. Kẹ́sẹ́gun ọ̀tá bàbá. Kẹ́rẹ́ yìí òdì. Ọ̀pọ̀ ní wọ́n wọ́n ń ṣe wọ́n tó ń bá fàṣọ̀tá ifá pa ojú ọpẹ́ ló kú sí. Oníwòwò òṣèwò tó ń bá fàṣọ̀tá ifá pa. Ọ̀rúnmìlà ní sọ ọ̀tá tó mú ní ọ̀tá kù wù. Níbo lọ̀tá kù sọ́nà fi? Ọkù sọ́wọ́ aláwọ̀ oko aláwọ̀ ní abẹ́nú kúkú. Babaláwo ọba ìjòyè. Ọ̀rúnmìlà níbo ẹ̀ lè nípa. Tó ipò táwọn kan bá ti dẹ̀wọ̀ ọ̀nà tán, ọ̀rọ̀ ẹ̀ ló máa ti bọ̀. Gbogbo ẹ̀ tó bá wà wàhálà fún ọ̀rọ̀ àwọn máa ti bọ̀ wàhálà wọn. Ẹ̀pẹ́ láyé ẹ̀pẹ́ lórí oko. Wóórí aláṣẹ òrìṣà. Wóórí aláṣẹ òrìṣà. Wóórí.
Aláṣẹ òrìṣà ajá wọn dágbẹ́ ẹmu dérí àwòdì òfòfò rẹ̀ ṣeré ṣùgbọ́n adébábá táyé yẹn lọ́rùn ẹ̀yìn òrùgba igi oko kò sàì bá wa pàkàn níbẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ, bá fẹ́ jẹ, bá fẹ́ mu tán, ajá wàrà lọ sóde ọ̀run. Gbogbo àwọn ọ̀tá ibà ká máa já wàrà lọ sóde ọ̀run báyìí. Ká bá ti fojú palẹ̀ pa ọ̀run, ìwà rẹwà ọ̀run kó má jẹ́ ká padà wálé ayé mọ́. Ẹ̀ṣẹ́gun ọ̀tá, ẹ̀rẹ́ yìí òdì, ọ̀dọ́ lórí èyí ọjà, ọmọ lórí èyí ìlú, ọ̀pọ̀ ẹ̀bá lórí èyí baba aláwo, ọ̀tá bàbá ọ̀tá àkọ́kọ́, amọ́nisẹ́ni afẹ́ amọ́nisẹ́ni kẹ́ ṣẹ́gun wọn báyìí o. Wọ́n rí aláṣẹ òrìṣà, wọ́n rí aláṣẹ òrìṣà, wọ́n rí aláṣẹ òrìṣà. Adébáfún ilẹ̀ abù Ọlọ́run nígbà fún ṣòkòtò ó lọ rèé sọ̀rọ̀ ẹ̀ dí. Ojoojúmọ́ ayé ni wọ́n ríra, ojúmọ́ àmọ́ kílẹ̀ mọ̀rọ̀ lọ́wọ́, ojúmọ́ àmọ́ kí ṣòkòtò mọ̀ rìdí arílọ́dún arílẹ̀ mìíràn kẹ́ lórí oko olórí.
Ọwọ́ èrè dùnú.
Aláyélúwà olúayé ọ̀nìrìṣà kọ́ni mọ́ sòrìṣòkè kọ́ni mọ́ sọ ni àtọ́ ní àtòrìṣòkè mẹ́ra bọ́ ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀. Wóórí wóórí wóórí, bọ́ bá fẹ́ kú sí àfín, bọ́ fẹ́ jẹ́ sí àfín, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu, kọ́ bá wẹ̀ mọ́ kó jíire lóko lé, bọ́ wá fèrè bòròdò kó jíire nísàlẹ̀, bọ́ọ̀nì bá ti jíire àgbùsẹ́bùsẹ́, ìgbà ọkọ́, ìgbà àdá, wọ́n ń bòkè dìtẹ̀, òkè jẹ, òkè mu, òkè lọ́rẹ́ yìí wàrẹ́ yìí ọ̀tá rẹ o, ọ̀tá àkọ́kọ̀, ọ̀tá àbábá, amọ́nisẹ́ni, afàìmọ́nisẹ́ni, àtẹnitánbánidárò, wọ́n lọ́ máa jákàrà ní bàbá, ọkọ̀ rẹ̀ máa balẹ̀ o, ẹ kú ọdún òní o, ẹ máa sọ̀pọ̀ ọdún láyé bàbá, àdúrà yìí máa gbà o. Wóó.
Ó yẹ jẹ́ ká máa ṣàdúrà. Gbogbo wa wọ́n máa máa fọ́ ẹ̀rọ ajé bó ṣe wù kó le tó kò ní le mẹ́mi. Owó tútù wọ́n á máa fọ́ ẹ̀rọ ẹjọ́, jẹ́ ká sún sẹ́yìn. Wọ́n á máa fọ́ ẹ̀rọ ajé ń sìn. Ẹ̀rọ ajé bó ṣe wù kó le tó. Wọ́n ti ń fọ́ ẹ̀rọ ajé. Jẹ́ kó kàn ẹ́ lára o. Bàbá wọ́n ní kí bàbá ní ẹ̀fọ́ sáwọn. Ó yẹ ẹ̀fọ́, ẹ sọ pé ajé o. Ẹ sọ pé ajé o. Ògúngúlùsọ̀ onísọ̀ bòjì jẹ́ ní ẹ lọ́wọ́ má jẹ́ ní ẹ lọ́rùn. Wọ́n ti fàjẹ́ wẹ̀ mí. Èmi náà fàjẹ́ wẹ̀. Ẹ jẹ́ sọ pé ajé o. Ẹ jẹ́ sọ pé ajé o. Ògúngúlùsọ̀ onísọ̀ bòjì jẹ́ ní ẹ lọ́wọ́ má jẹ́ ní ẹ lọ́rùn. Ayé mi jẹ́ kó bẹ̀rọ̀. Ó yá, bàbá ní kí n sọ eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ní sùúrù. Bàbá ní kí gbogbo wa máa ṣàdúrà. Fọwọ́ kọrí ẹ̀ orí tí mo gbé wáyé. Orí mi kò ní gbàbọ̀dé.
Ní gbàbọ̀dé.
Ó yá, máa ṣàdúrà, fọwọ́ kọrí mi.
Fọwọ́ kọ.
Orí mi ò ní jẹ gbèsè.
Orí mi ò ní jẹ gbèsè.
Orí mi ò ní jẹ gbèsè.
Orí mi ò ní jẹ Mi ò ní sákò
Mi ò ní sákò olù. Mi ò ní torí mi ò ní sákò olù.
Ní sákò olù.
Gbèsè ò ní lé mi nílé.
Gbèsè ò ní lé mi nílé.
Gbèsè ò ní lé mi lọ́nà.
Gbèsè ò ní lé mi lọ́nà.
Gbogbo tí mo bá dáwọ́lé.
Gbogbo tí bá dáwọ́lé.
Á yọrí sí rere.
Rere ló máa yọrí sí.
Ẹ tó bá ní kí n má rí bá ti ṣe.
Tó bá ní má rí bá ti ṣe.
Iná ọ̀gbà. Ọ̀nà ọ̀gbà. Ní ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ gbà.
Ayé mi máa nítumọ̀.
Ọ̀rọ̀ mi máa nítumọ̀.
Ọ̀rọ̀ mi máa nítumọ̀.
Mo máa rájò ṣe. Ajé o!
Ajé.
Ajé o!
Ajé.
Ògúngúlùsọ̀. Bí erí bá ti ṣe.
Àrí bá ti ṣe.
Bí ẹ̀rọ náà gbégbá.
Àwọn náà gbé gbà.
Sọ pé ajé o! Ọmọ tèmi náà.
Ọmọ tèmi náà.
Akọjá pẹ̀sì.
Ajé lórí àpèsè.
Ó yẹ fọwọ́ torí ẹ̀ sọ pé orí mi o.
Orí mi o.
Sọ pé orí mi o.
Orí mi o.
Sọ pé orí mi o.
Orí mi o.
Gbére pàdé mi.
Ire, ire, ire.
Orí mi o. Gbére pàdé mi. Orí mi o. Gbére pàdé mi. Ẹ̀rí làgbàrá rí pàdé odò lọ́nà. Gbogbo olóore ni kó máa pàdé mi. Ojú kan táká bá wà. Ibẹ̀ ló lè ti bá. Ire kó máa bọ̀ wá bá mi. Ìyá lọ́jà. Ó yá sọ pé orí mi o.
Orí mi o.
Ibikíbi tí n bá wà.
Ibikíbi tí n bá wà.
Kálá mi ti rí mi.
Ibẹ̀ ni kálá mi ti rí mi.
Ojú kan táká bá jókòó sí. Ibẹ̀ ni ilẹ̀ bá. Ibi tó yìí bá jókòó sí. Ibẹ̀ ni ẹ̀rọ wọ́kọ̀. Gbogbo olóore mi. Kábíyèsí ní kí gbogbo wa sún sẹ́yìn. Kábíyèsí ti pàṣẹ fáwọn ẹmẹsẹ̀. Ẹ máa fún ajé fáwọn èèyàn. Bàbá ní ẹ̀yin ẹmẹsẹ̀. Ẹ máa fọ́ lọ síbi ajé. Sọ pé ajé o. Ó yẹ máa tẹ̀lé àwọn ẹmẹsẹ̀ lọ́wọ́ tí ń fọ́.
Ó yá ẹ máa. Ibi tá a
Sọ pé orí rẹ fún mi. Ó yẹ máa sọ bẹ́ẹ̀. Sọ pé orí mi kó lànà rẹ fún mi.
Orí mi kó máa lànà rẹ fún mi, kó lànà mọ́tò.
Ó yá orí mi kó lànà rẹ fún mi.
Ọ̀nà estate. Ọ̀nà ìlú òyìnbó.
Sọ pé kọ́nà mi ó là.
Ọ̀nà Canada.
Ó yá sọ pé orí mi o. Ọ̀nà mi kó là.
Ọ̀nà mi kó là.
Gbogbo ìdáwọ́lé mi kó lọ sí.
Gbogbo ìdáwọ́lé mi kó máa yọrí sí rere.
Ẹ sọ pé ìdáwọ́lé mi kó yọrí sí rere.
Gbogbo nǹkan tí bá dáwọ́lé kó máa yọrí sí rere.
Mi ò ní báláyé fọwọ́ sí. Ó yá ẹ sọ pé ajé.
Arájé mú wọlé.
Ajé.
Ajé mú jáde.
Ajé. Ògúngúlùsọ̀. Sọ pé ajé.
Pariwo ajé.
Lọ́wọ́.
Máa ní ẹ lọ́wọ́.
Má jẹ́ ní ọlọ́run.
Ìní ní ẹ lọ́rùn.
Ajé. Ó yá sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sókè sọ̀rọ̀.
Fọwọ́ torí ọ̀rọ̀ tó. Bàbá ní ká máa ṣàdúrà, ẹnjiníà hold it. Bàbá ní kó ní kálukú wá máa ṣàdúrà.
Máa ṣàdúrà máa.
Ire ò ní fò mí.
Ire ò ní fò mí nílé.
Agbára kì í fò kòkò. Ire ò ní fò mí. Ẹ̀rín làgbàdà ń pàdé odò lọ́nà. Ẹ̀rín ni kí àwọn olóore mi fi pàdé mi. Bàbá ní kó ní kálukú wá máa ṣàdúrà.
Ibi tó yẹ kí n ti náwó.
Ire ò ní fò mí. Ire ò ní fò mí.
Àwọn
Bàbá ní kí gbogbo wa máa ṣàdúrà.
Máa fowó ṣe nǹkan rẹ̀, máa fowó ṣàánú.
Bàbá ní kó ní kálukú wá máa ṣàdúrà. Bàbá ní ká máa ṣàdúrà. Ó yá sọ fún fọwọ́kọrí ara ẹ̀ sọ pé ire ò ní fò mí.
Máa fowó tọ́mọ ọmọ, máa fowó tọ́mọ tí mo mọ̀.
Sọ pé ire ò ní fò mí.
Fowó tọ́ wọn. Ajé á fi
Sọ pé ire ò ní fò mí. Ẹ jẹ́ kí bàbá dìde lọ di yẹyẹ mọ̀ wú.
Bàbá ti bẹ́ẹ̀ dìde.
Bàbá lọ di yẹyẹ mọ̀ wú. Bàbá lọ di yẹyẹ mọ̀ wú.
Màá ríre mú délé Àdúrà mi á gbà, tèmi á ṣe
Àdúrà mi máa gbà. Èmi ni mo máa ríre mú lọ lé fúlẹ̀ ní.
Èmi máa ríre mú lọlé fún lẹ́ni.
Ọyọ́.
Gbogbo àkáǹtì.
Bàbá tí ń dìde lọ ní Yèyé Mọ̀lú. Bàbá lọ ní Yèyé Mọ̀lú. Ajé òde ní Olúsọ̀. Olúsọ̀ àbòdì. Bàbá ní kí n sọ fún gbogbo wa pé gbogbo wa la máa mú nǹkan lọ lé.
Gbogbo wa la máa rájé mú lọ lélẹ̀ ní.
Ajé o, ilẹ̀. Ẹ̀jẹ̀ lọ sọ pé ajé o. Ẹ̀jẹ̀ sọ pé ajé o. Ẹ̀jẹ̀ sọ pé ajé o.
Ajé o.
Èmi lọ́dẹ ajé.
Ajé àfilé mi ṣe bùgbé.
Ìyálájé.
Ìyálájé ọ̀pàpápá, ajé á máa bá wa gbé.
Bàbá tí lọ síbi yèyé bá. Ọ̀yá, ẹ̀jẹ̀ jẹ́ kára ìkọjá. Ajé o. Ẹjọ́ ẹjọ́ ní sùúrù, ẹní sùúrù. Ó yá, bàbá ní kó ní kálukú wa máa fọwọ́ borí. Mo máa rájé jẹun. Ó yá, bàbá dìde sí wọn lọ bí yèyé mòlú.
Ajé ògúngúnnísọ̀, onísọ̀ bòjì. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi. Ọba Adéyẹyè Ògúnwùsì bàbá mi Ọ̀jájá.
Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà.
Lórúkọ tí wọ́n ń pè fá níyì káyé ọmọ ìṣà. Yíyẹ ní yẹyẹlé, ẹyẹ ní tọmọ ẹyẹ, alágẹmọ kì í bá wọn kú ní rèwerèwe.
Ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà.
Kẹ́mi ní kí n lẹ́yẹ, kí n máa fèrègì jobì. Ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́.
Aki Princess.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.